Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́, according to the time tí mo bá dé báyìí. Èmi ọmọ yìí, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Èmi gángan lèmi wọ̀ nífẹ̀ẹ́ lómi ìṣe mi. Mo tún ti dé, mo ti dé, mo ti dé. Ẹ wá ra purse o. Purse yìí má ti fẹ́ẹ̀ tán, a máa ti fẹ́ẹ̀ tà wọ́n tán. Ẹ wá rajà, ẹ wá rajà. Ẹ jẹ́ sáré polówó so that mi ní fi polówó, mi ní fi disturb wa. Tá a bá ti bẹ̀rẹ̀ program, mi ní fi polówó disturb. Ẹ wá rajà, ẹ wá rajà, ẹ wá rajà. Ẹ wá mú wọn lóríṣiríṣi. Ó kún bí, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Ẹ wá mú, ẹ wá mú, ẹ wá mú. Ohun mọ mi táyé òkè, wá bá mi ra o. Nǹkan tí mò ń tà ní, ẹ wá bá mi rà, ẹ wá bá mi rà o. Ọbẹ̀ tó dùn, owó ló pa. Yes, now ẹ jẹ́ ká máa lọ sínú agbami ètò. Ó lẹ́tìkẹ́, ó lágbára. Ah, ibi tá a já sí yìí kọjá bẹ́ẹ̀. Ibi tá a kọjá sí, tẹ́ bá gbọ́ pọ̀ pọ̀, ó lágbára. Ó ah, tẹ̀tẹ̀tẹ̀tẹ̀, ẹ jáde bẹ́ẹ̀ náà.
Sórí Amẹ̀bọ Gistlover, ó ti gbọ́jọ́ ọkú ẹ̀, ó ti gbọ́jọ́ ọkú tó fi wá ta sí chat tí mo ṣe. Ó ti gbọ́jọ́ ọkú torí kò chat yẹn ò kàn rárá. Ṣé máa yẹn wá sọ fún ẹ pé ọ̀dọ̀ Lizzy Anjorin lòun ti gba advice? Ṣé èèyàn máa ń sọ fún yàn ni pé bí báyìí lòun ti gba advice? Àníyàn sọ wípé bí Nàìjíríà ṣe le tó, tó bá ní 5,000, o lè sọ 5,000 di 1 million.
Wọ́n ń pa fóònù rọ.
Bẹ́ẹ̀ ṣe máa distinguish blackmailers nìyẹn, yàtọ̀ sáwọn tí òun blackmail. Blackmailer nìyẹn. Amẹ̀bọ liver gist, amẹ̀bọ lover gist, olórí burúkú, ọmọ òfò. Ìwọ ò lẹ́ni tó ń inspire, àfi kó o kó àwọn èèyàn jọ, kó o máa incite wọn for violence. Àwọn thugs ló ń raise. Èmi rí story, mo rí story Big Angel, mo mú wá, mo fi sọ ọ̀rọ̀ tí Yèyé Mẹ̀ṣọ́ ti sọ bí ọdún 5, bí ọdún 3 sẹ́yìn, wípé ní Nàìjíríà ṣe le koko tó sẹ́ẹ̀, bá a gúnyán nínú èpo ẹ̀pà, bá a ṣe pè nínú ògùn èpo ẹ̀gúsí, ẹni tó máa yó á yó, ẹni tí ò ní yó ni ò ní yó. Pé tó bá ní 1,000, tó ní 2,000, tó ní 3,000, tó ní 5,000 ní Nàìjíríà, tó bá wà dedicated sẹ́ẹ̀, wàhálà ló yọ. Mo dẹ̀ rí real life story, mo gbé wá. Ìwọ amẹ̀bọ, kàkà kó o wá wò pé ah, nǹkan gidi leléyìí o. Oníṣe ṣó sọ fún yín pé, ṣó sọ fún ẹ yín pé ọ̀dọ̀ Lizzy lòun ti kọ? Ibikíbi tí ò bá tiẹ̀ tí kọ, ẹni tó ti sọrú ẹ̀ rí, kémi mọ̀ tó sọrú ẹ̀ rí, òun ni mo fi wé. Kí ni ìwọ ṣe rí láyé tiẹ̀ ju pé kó mọ́mọ lọ́mọ, kó sọ wọ́n daṣẹ́wó, kó máa rán wọn lọ sí Dubai, kó lọ máa kọ́ máa yàgbẹ́ sí wọn lẹ́nu, kó rán wọn lọ sí, kó máa pimp wọn fún àwọn politician, kó máa yàgbẹ́ sí wọn lẹ́nu, kó máa dán wọn ní fùrọ̀, kó máa dán wọn létí, kó máa dán wọn nímú, kó máa dán wọn ní gbogbo ihò tó wà lára wọn? N tó mọ̀ ọ́ ṣe nìyẹn. Ìwọ olórí burúkú tó gbójú ẹ̀ jáde, wàá máa rìn káàkiri lórí gbogbo platforms bí ìgbóná. Ta ló dárúkọ ẹ lórí platform ẹ? Ta ló dárúkọ ẹ? Nǹkan rere òwú yín rí, nǹkan burúkú ṣáá òun lẹ máa máa rí. Ẹ ọmọlọ́mọ tún ṣe interview, ẹ tún bẹ̀rẹ̀ sí interview yẹn, ó tún wọ̀ yín lórí, ó wọ̀ yín lákìyẹmí ara. Ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa ṣe, ẹ̀ ń sá kiri, ẹ̀ ń sá kìtìkìtì, ẹ̀ ń sá kàtàkàtà, ẹ̀ lọ olórí recruit. Kàkà kọ́ ẹ wá iṣẹ́ gidi fún àwọn ọmọ, àwọn youth Nàìjíríà, òun incite wọn for violence. Ìwọ lórí burúkú, ọmọ òfò, ọmọ játijàti, òbòjápọ̀ ọmọ fùrọ̀, kò ní dáa fún ẹ. Amẹ̀bọ gist lover, amẹ̀bọ lover gist, amẹ̀bọ hot gist, amẹ̀bọ lover, amẹ̀bọ anything, amẹ̀bọ tó ti ya wèrè, amẹ̀bọ tó jẹ́ wípé ilé ayé ẹ máa polúkúrú mọ́ ẹ lórí ni. Bó ṣe ní amẹ̀bọ yẹn, gbogbo ìdílé ẹ ló máa ya amẹ̀bọ tó lórúkọ gidi sọ̀rọ̀ ẹ, tó jẹ́ pé amẹ̀bọ ẹni òfò, amẹ̀bọ láàrin ìlú, wọ́n máa ń pàtẹ́wọ́ lé lórí ni, wọ́n máa ń yín èékánná lé lórí, wọ́n á sì tán lé lórí ni. Bó o bójú ẹ jáde, bó o bójú ẹ jáde, bí wọ́n á sì tán lé ẹ lórí, wàá ṣẹ̀sín níbikíbi tó o bá wà lórí gun mẹ́rẹ̀ẹ̀rin ayé. Wàá ṣẹ̀sín, wàá ṣẹ̀sín, wàá ṣẹ̀sín. Àwọn tó fẹ́ fi Tábálàtà àti Tòbáyà tó fẹ́ fi wọ́n ṣẹ̀sín, wọ́n kú sínú àìléwu. Amẹ̀bọ lover gist, amẹ̀bọ liver gist, amẹ̀bọ hot gist, amẹ̀bọ lover, ikú ẹ̀sín ló máa kú láìtọ́jọ́ ni, wàá ṣe èrè kú ni.
Torí pé mi ò pè é sórí platform mi. Ó ti pẹ́ tó ti máa ń sọ̀rọ̀ mi, ó ti pẹ́ tó ti máa ń update fún mi, ṣùgbọ́n lónìí mo láti update fún ẹ torí pé ẹ tún fẹ́ pa bí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe pa Mohbad. Ẹ lè rẹ lẹ́yìn pa ọmọ ọlọ́mọ ń ṣe business ẹ̀ ní. O lè add value sí life èèyàn kankan because you are a blackmailer. Amẹ̀bọ̀ gist lover, amẹ̀bọ̀ lover gist, amẹ̀bọ̀ hot gist. Òpin ẹ ti dé, òpin ẹ dé. Ògbójú síta, ògbójú síta, ọwọ́ tó fi ń tẹ nǹkan burúkú, ọwọ́ tó fi ń kóyàn jọ pé kọ́ máa ṣèyàn, kọ́ máa bully èèyàn. Inú tó ń rò tó fi ń jẹ́ pé bully èèyàn ló ń bully yẹn, inú yẹn ó máa pòkúrú fún ẹ nínú ni, wàá ṣòfò dànù ni. Wàá mẹ̀bọ̀ ò ní rí bá ti ṣe òní rọ́nà gbégbà mi rí tiẹ̀ rò. Kí ló wá lórí chat mi? Kí ló wá lórí chat mi? Kí ló jẹ́ pé gbogbo nǹkan ṣáá tó tí mi bá ṣe ṣáá kò kí ń bá dáadáa dé lára ẹ, kò kí ń bá dáadáa? Gbogbo nǹkan tọ́mọ mi bá ṣe kò ń bá dáadáa dé lára ẹ. Kò mọ̀ ẹ́ rí, kò bá ẹ tajà, ẹ jọ dú ọkọ kan náà. Tó bá dẹ̀ ti dú ọkọ ẹ̀ rí, ó ti gba nǹkan ẹ̀tọ́ mọ́ yín lọ́wọ́ pátápátá. Tó bá ti dorí, ó ti gba nǹkan ẹ̀, ó ti gbà mọ́ ẹ lọ́wọ́, kó o máa torí burúkú káàkiri. Orí burúkú yẹn ló máa bẹ ìwọ àmẹ̀bọ. Má pa bí gègé bẹ́ẹ̀ ṣe pa Mohbad. Àti mọ̀ ẹ́ báyìí, ìwọ ni first suspect. Tí nǹkan kan bá ṣe business ọmọ yẹn, ìwọ ni first suspect. Kéèyàn máa ṣe dáadáa nínú ayé, ó máa ń bí ẹ nínú. And you are a sadist. Sadist ni ẹ́, àtọ̀rọ̀jẹ, oní donation òfò, òbòjápọ̀ mọ́ furọ̀. Ìwọ ló máa pimp gbogbo àwọn ọmọ, gbogbo àwọn ọmọ tó ń fẹ́ ṣoríire ló máa pimp wọn fọ́kùnrin, tó máa pimp wọn fọ́kùnrin. Kàkà kọ́mọ ẹ ṣoríire, kò lè ṣoríire. Gbogbo nǹkan tó bá tara ẹ jáde ò lè ṣoríire. Ìwọ amẹ̀bọ gist lover, amẹ̀bọ hot gist, amẹ̀bọ lover gist, amẹ̀bọ love gist, amẹ̀bọ hot gist. Orí ẹ ti dàrú, òfò ló máa ṣe, òfò ló máa ṣe. Amẹ̀bọ ò ní ṣoríire. Gbogbo ẹni ìṣẹ̀dá kíṣẹ̀dá tó bá wà lọ́ndà amẹ̀bọ ò ní ṣoríire, òfò ló máa ṣe. Ẹni tó bá fẹ́ dá àgbo èèyàn nù, ó máa ṣòfò ni, torí mi ò mọ̀ ẹ́ rí, mi ò dá sí ẹ, mi ì fẹ́ mọ̀ ẹ́, torí èèyàn burúkú ni ẹ́. Gbogbo àwọn student tó ń kó jọ, àwọn tó ń pààyàn ni wọ́n. Àwọn tó ń kó jọ, òun recruit blackmailer jọ ni. Àwa mú àwọn èèyàn, à ń sọ wọ́n dọlọ́lá, à ń sọ wọ́n dọlọ́rọ̀ ni. Àwọn tó kù díẹ̀ káàtó láwùjọ, àwa ń sọ wọ́n dolóríire ni. Àwọn tí story wọn máa inspire àwọn míì tó máa wáṣẹ́ ṣe tán níwájú kò sórí orí ọ̀rọ̀ mẹ́ta, kọ́ máa dúró de ìgbà tó máa fún wọn lówó data. Àwọn làwa ń recruit ń tiwa. Àwọn tó fẹ́ ṣoríire làwa ń recruit, kì í ṣe àwọn tó fẹ́ ṣorí burúkú bí àwọn students tí wọ́n ń kó jọ, tó ń gbọ́rọ̀ wọn sórí platform ẹ̀ all the time. Kì í ṣe irú àwọn kọ́ làwa ń kó jọ. Tó ti yí ẹ, àwọn òǹṣe lórí burúkú bíi tiẹ̀. This one is a warning for you. Mo máa gbé àwọn àdúrà kan sí orí platform mi tó jẹ́ pé specifically ìwọ ló máa lọ fún, ìwọ làwọn àdúrà yẹn wà fún, torí olórí burúkú ni ẹ́. O ṣàfẹ́ powó mẹ́ta, o ṣàfẹ́ máa ṣe update every 3 3 hours, o fẹ́ máa gbé nǹkan jáde. Eléyìí ló máa fi ṣàṣemọ́, eléyìí ló máa fi ṣàṣemọ́. Ohun tí mo máa ṣe fún ẹ kì í ṣe nísìnyí, mi ì ní sọ síta débi pé wàá sáré lọ tákùlẹ̀. Ohun tí mo máa ṣe fún ẹ tí wàá fi hàn ẹ́ pé ohun tí àgbàlagbà fi ń jẹ́ àgbàlagbà, ìsàlẹ̀ ẹkùn ló wà. Olórí burúkú, ọmọ òṣì, ọmọ rádaràda, ọmọ rádaràda, bá tẹni jẹ́, ẹni tí ò lọ́jọ́ ọ̀la, ẹni tí ò lọ́jọ́ ọ̀la, ẹni tọ́jọ́ ọ̀la ẹ ti bàjẹ́. Àwọn olórí, àwọn set olórí burúkú somebody, àwọn abatẹnijẹ́. Kí ni bí ngejẹ ń fi ṣe ẹ́ tó fẹ́ bà tiẹ̀ jẹ́, tó fẹ́ bà tiẹ̀ jẹ́? Ọmọ tó bẹ̀rẹ̀ business pẹ̀lú 5,000, tí 5,000 ti di 200,000 mọ́ lọ́wọ́, ìyẹn ò wà, kò wà inspiring sí ẹ. Kò dàbí àwọn tí wọ́n ń kó jọ, àwọn ọlọ́ṣà, àwọn olóṣó, àwọn olóṣó olódo, àwọn olóṣó onífun ti jẹrà tó ń kó jọ. Kò dà bẹ́ẹ̀ lọ́dọ̀ tiwa ń bíbà ẹ̀. Àwa ń tún ayé èèyàn ṣe ni. Lórí burúkú ni ẹ o. Amẹ̀bọ gist lover, amẹ̀bọ liver gist, amẹ̀bọ ẹ̀dọ̀ ẹ ti jẹrà, òbò jápọ̀ mọ́ fúru onírọ̀bà báǹdì nídìí. Kò ní dáa fún ẹ, kò ní dáa fún gbogbo nǹkan tó tara ẹ jáde, gbogbo nǹkan tó tara ẹ jáde. Sweat ni, Ọmọ ni, yẹ̀gbẹ́ ni, ìtọ̀, gbogbo ohun tó bá tara ẹ jáde ṣá, ọ̀rọ̀ ni, iṣẹ́ ni, kò ní dáa fún. Àdàbí tí n bá wá fún ẹ, àdàbí tí n bá mú ẹ rí, àdàbí tí show tí mo bá ṣe lónìí tí ò bá wá inspiring, tó jẹ́ pé o fẹ́ mú ayé ọmọ tó ti ń da, o fẹ́ mú wálẹ̀, iṣẹ́ ẹ nìyẹn. Ó ti ṣó irú èèyàn tó wà lábẹ́ Amẹ̀bọ Lover Gist tó ń gbé káàkiri, hot gist tàbí gist lover ló ń jẹ́. Òní kú re, òní kú síbi táṣọ ẹ gbé wà yẹ, òní jèrè, gbogbo àwọn ẹbí ẹ òní jèrè ẹ. Wàá kú dànù, wàá kú dànù, wàá pòórá bíi sóní. Bí ẹgbẹgbẹ̀rún bá máa ṣoríire lọ́dún yìí, ò ní bá wọn sí nínú ẹ̀. Àwọn tó máa wọ́kù ló máa wà nínú ẹ̀. Amẹ̀bọ lover gist, Amẹ̀bọ gist lover, Amẹ̀bọ liver gist, gbogbo ohun tó bá ti ẹni 4 5 tó bá ti ń já Amẹ̀bọ, ẹ̀sìn ló máa ṣe. Nítorí village headmaster tó mú orúkọ Amẹ̀bọ jáde, the character tó jẹ́ Amẹ̀bọ is a character tí ò kì í jẹ́ tí èèyàn kankan ò gbúdọ̀ tiẹ̀ associate pẹ̀lú. Olófòófó àdúgbò, àgbàtẹnijẹ́, àrí ìsọ yìí, agbọ́tẹ̀kù wífẹ́ yẹ. Ìwọ pèrè ẹ bẹ́ẹ̀, pèrè ẹ ní Amẹ̀bọ. Ẹlẹ́sìn ló ń jẹ́ Amẹ̀bọ. Nínú village headmaster tí Amẹ̀bọ ti originate, kò síbi tí wọ́n ti celebrate Amẹ̀bọ. Wọn ò ní celebrate ẹ láyé, wọn ò ní celebrate ẹ tọmọtọmọ ní orúkọ Jésù. Bó ṣe ló máa fà mí wálẹ̀, tó máa fa Lizzy Anjorin wálẹ̀, gbogbo nǹkan tá a bá ń ṣe ló máa gbòdì lára yín. Ẹ̀yin náà ṣàṣe interview, ẹ̀yin ò lọ́rọ̀ gidi kó jọ, ẹ̀ẹ́rẹ́yàn gidi kó jọ. Àwọn tẹ́ ẹ̀ kó jọ, àwọn olórí burúkú ni wọ́n. Ẹ̀ẹ́rẹ́yàn gidi kó jọ. Àwọn táwa ń kó jọ, àwa ń sọ àwọn tó jẹ́ wípé wọ́n wà nílẹ̀ lẹ̀ tó ti rí pé tó wò pé ha, ǹjọ́ máa dáa fún wọn báyìí, àwa ń fún wọn ní hope ni. Kí ni Big Angel fi ṣe é? Kí ló kan ọmọ mi Lizzy Anjorin? Kí ló fẹ́ bu wálẹ̀ fún? Bẹ́ẹ̀gbẹ́gbẹ̀rún soríire ò ní síbẹ̀. Ikú ọ̀wọ̀ọ̀wọ́ ló máa bá wọn kú. Ẹni bẹ́ẹ̀ wọ plane wọ̀ràn, ẹni bẹ́ẹ̀ ṣiṣẹ́, ó ṣiṣẹ́ ṣe, ẹni bẹ́ẹ̀ ṣe, ẹni bẹ́ẹ̀ gbàdúgbò ṣàdúgbò gbé. Wọ Gistlover, Gistlover Amẹ̀bọ ẹlẹ́sìn. Nígbà tó bá yá, ìsìn ajáde, ọwọ́ ara ẹ ló máa fi tẹ RIP sórí ara ẹ lórúkọ Jésù. Òní rí bá ti ṣe, òní rọ́nà gbégbà ilé ayé àpòríkù mùsù. Short one ni mo gbé wá fún ẹ. Ṣó ti yí ẹ? Mo dẹ̀ mọ̀ kó máa kàn ẹ́ lára. Ẹ̀yin èèyàn mi, ẹ ṣé gan ni. Ó ṣe jèrè ọmọ mi. Sórí Amẹ̀bọ Gistlover, ó ti gbọ́jọ́ kú ẹ̀, ó ti gbọ́jọ́ kú tó fi wá ta sí chat tí mo ṣe. Ó ti gbọ́jọ́ kú torí kò chat yẹn ò kàn rárá. Ṣé máa yẹn wá sọ fún ẹ pé ọ̀dọ̀ Lizzy Anjorin lòun ti gba advice? Ṣé èèyàn máa ń sọ fún yàn ni pé bí báyìí lòun ti gba advice? Àníyàn sọ wípé bí Nàìjíríà ṣe le tó, tó bá ní 5,000, o lè sọ 5,000 di 1 million, o lè sọ di 10,000, tó o lè sọ di 10 million tó o bá wà dedicated. Ohun tí Lizzy Anjorin kọ́ àwọn youth nìyẹn. Ṣùgbọ́n ìwọ òun incite àwọn youth kọ́ máa jà kiri, kọ́ máa ṣe, kọ́ sábà kọ́ fún unrest, kọ́ máa gbé placard, kọ́ máa jà kiri, kọ́ máa protest. Ohun tí wọ́n wà fún nìyẹn. Àwọn ọmọ tiẹ̀, ó dẹ̀ kó wọn pamọ́, ó sàbálé wọn lórí. Ọmọ ọlọ́mọ là ń rán níṣẹ́ dé tòrutòru. Má pa Big Angel o. Bẹ́ẹ̀ ṣe lọ, bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú Mohbad nìyẹn o. Má pa o, ọmọ ọlọ́mọ ń ṣiṣẹ́ tiẹ̀ ní. Amẹ̀bọ lover gist, Amẹ̀bọ liver gist, Amẹ̀bọ gist lover, Amẹ̀bọ hot gist. Òfò ló máa ṣe, òfò, òfò ló máa ṣe. Ó máa bá wọn kúkú ọ̀wọ̀ọ̀wọ́ ni nínú ọdún yìí. Bó o ṣe fẹ́ káwọn youth kò ní ìsinmi, tó o ṣe fẹ́ káwọn youth kan ṣiṣẹ́, tó jẹ́ pé iṣẹ́ aṣẹ́wó ló fẹ́ kọ́ máa ṣe, kọ́ lọ máa yàgbẹ́ sí wọn lẹ́nu ní Dubai, kọ́ lọ máa dó ajá, tó bá tó jẹ́ pé nǹkan tó fẹ́ kọ́ máa ṣe nìyẹn, ayé ẹ máa bàjẹ́. Àwọn ọmọ ẹ, wọ́n máa di rádaràda ni. Kò sí bó ṣe protect wọn tó, rádaràda ló máa gbẹ̀yìn ilé ayé wọn. Àdàbí tí chat tí mo bá ṣe lónìí tó bá kàn ẹ́, kò kàn ẹ́, kò sí nǹkan tó fi kàn ẹ́ láti ṣe update lórí burúkú ọmọ àlè játijàti. Ẹ ṣé ẹ̀yin èèyàn mi. Onídọ̀tí làwọn people yìí, blackmailer ni wọ́n jẹ́. Wọn like nǹkan dáadáa, wọn like èèyàn máa ṣoríire. Gbogbo nǹkan burúkú burúkú náà máa mú. Wọn ò rí nǹkan rere rí. Ojú ẹni tí ò bá dẹ̀ rí nǹkan rere, tí ò rí nǹkan rere rò, ojú yín ò ní rí rere. Ibi lójú yín máa rí lórúkọ Jésù. Ọmọ burúkú, ọmọ ọ̀lẹ, Ọmọ òfò, ọmọ játijàti, ẹni àbátà káfíra tùpà ó ní òun àjítàn òun lọ́wọ́, kò ní dáa fún ẹ tìrantìran. Amẹ̀bọ gist lover, amẹ̀bọ lover gist, amẹ̀bọ gist lover, kò ní yẹ ẹ́, òfò ló máa ṣe.
Ṣé àlàáfíà lábá yín? Ah, ó ga ò, mo máa ṣe ń wo show Adónimáwẹ̀yìn mànìkẹ́. Wàhálà wà o, wàhálà wà o. Ah ah, Adónimáwẹ̀yìn ó máa tiẹ̀ pàtó o. Honestly, mo ṣe rí show ẹ̀ mú kan mi ti ẹ̀ ráyè, mo kàn dé wá wo show ẹ̀ díẹ̀ láìpẹ́ yìí, mo ní ká ah, ó tiẹ̀ pa tó tó yẹn. Ah ah, ṣé lórí ọ̀rọ̀ Amẹ̀bọ yìí náà ló mú ló tan ring light tì tóun fẹ́ fún bíi tẹ́ntì ìgbẹ́ gbígbóná fẹ́ bọ́ǹdì ẹ̀ ẹ́ olóbò yamiyami. Ah, pẹ̀lẹ́ o. Amẹ̀bọ ló ń pè ní sadist. Ẹ mọ̀, ẹ máa ń sọ òyìnbó bọ́, ẹ mọ̀ tí mo òyìnbó tẹ̀ ń sọ. Ṣé mo tún mọ sadist? Tó bá ní káwọn èèyàn sọ̀rọ̀ sadist lórí íńtánẹ́ẹ̀tì, ìwọ ni ìwọ ló máa gba PhD. I tell you. Tó bá mọ meaning sadist, ìwọ ni senior in sadist. Gbogbo ọ̀rọ̀ òṣì tó ń sọ yẹn, orúkọ tó yẹ kó máa fi pè é, tó fi qualify ẹ̀, òun nìyẹn. Oní Amẹ̀bọ oníṣẹ́, iṣẹ́ oníṣẹ́ ló ń gbé kinní kan ṣe kinní kan. Iṣẹ́ oní Amẹ̀bọ ò inspire àwọn èèyàn. Amẹ̀bọ ò inspire àwọn èèyàn. Àìmọye àwọn èèyàn tó wà lórí íńtánẹ́ẹ̀tì tó lè gan sọ wípé Amẹ̀bọ inspire àwọn fún many things. Látọjọ́ tó ti délé ayé, látọjọ́ tó ti dórí íńtánẹ́ẹ̀tì, kí má tẹ̀sán pé ọjọ́ tó ti délé ayé, èèyàn mélòó ló níṣòro tó wá bá ẹ tó bá wọn solve ẹ̀? Number one nìyẹn. Oní Amẹ̀bọ òun inspire, Amẹ̀bọ ò ní kò ń contribute positive sáyé àwọn èèyàn. Láti tíjọ́ page ẹ ti wà, èèyàn mélòó ló ti wá bá ẹ rí tó ti fi page ẹ help financially? Adónimáwẹ̀yìn, èèyàn mélòó ló ti wá bá ẹ rí tó ti fi page ẹ help morally rí? Ẹ olórí ibú ni ẹ. Àìmọye àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ti dupe, tó máa sunkún wá bá Amẹ̀bọ, tó já Amẹ̀bọ ló máa bá wọn wá solution sí. Àìmọye àwọn èèyàn tó máa ní problem financially. Ìkan ló ṣe látòdìndí Ghana, láti Ghana ló lóun fẹ́ pokùnso tó rọ́kọ òun ò rọ́kọ, ó dẹ̀ bímọ kan sọ́wọ́, ó fẹ́ pa ọmọ, ó fẹ́ pa oyún inú ẹ̀. Ṣé ọmọ iye tí Amẹ̀bọ tó fún káwọn èèyàn lórí page Amẹ̀bọ kan tó ṣe bá àdéhùn mọ́? Èèyàn mélòó ló ti gbowó fún lórí page ẹ̀? Ọmọ kan tó wà ń Ìbàdàn, kí náà máa ń pè? Star Lady, àbí ṣé òun ní Star Lady àbí Star Lady? Jọ má bínú, Star Girl, ọmọ Ìbàdàn yẹn. Wọn bá tọrọ kọ́bọ̀ tó bá rèsì gbà tọmọ yẹn dé láti àwọn ìlú Àràbù yẹn tó ní problem. Ṣé ó mọ tó fojú ẹ̀ rí? Ó fẹ́ sọ di ọmọ abẹ́ ẹ̀, kò gbà fún ẹ. Ẹ padà drag ara yín ni tẹ́ ẹ wọ tó wọ tóun náà wọ ẹ turuturu bíi generator. I better pass my neighbor. Ta ló ti help rí? Ìfà ló máa ń wá kiri, ìfà, ìfà, ìfà náà ló wá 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 tó wá dọ́dọ̀ Rufus Abe. Ó mọ iye ọdún tó fi gbóúnjẹ Rufus Abe lọ́fẹ̀ẹ́ tó fi sanwó. Adónimáwẹ̀yìn, ìtàn ẹ̀ ò dá, antecedent yín ò dá. Ẹ dẹ́ rò pé lè búyàn. Ó mọ iye ọdún tó fi gbóúnjẹ ọ̀fẹ́ lọ́wọ́ Rufus Abe tó máa pack rice, pack ọbẹ̀, pack gbogbo ẹ̀ fún ẹ. Oore wo ló padà fi san? Ẹ̀san wo ló padà fi san Rufus Abe? Hmm? Ìwọ́n sọ pé Amẹ̀bọ òun inspire àwọn èèyàn. Wàláì, tó bá ní ta ló ń tó bá ní most blogger tó ń put smile sí face àwọn èèyàn lórí íńtánẹ́ẹ̀tì, Amẹ̀bọ is number one. Oní Amẹ̀bọ ò lè ronú ṣe nǹkan kan, nǹkan oní nǹkan ló ń ṣe. Gbogbo ohun tẹ́ ń ṣe pátápátá, kò sí nǹkan támẹ̀bọ ń bá yín ṣe ń bẹ̀. Mo ti sọ fún yín rí báyìí pé Amẹ̀bọ ò yàtọ̀ sí newspaper tó yẹ pé gbogbo information tó bá ń rí káàkiri, ó máa ń gbé wá síbí. Ẹni tí ò bá lágbára àti ra data tó pọ̀, máa bọ̀ lórí page Amẹ̀bọ. Wọn bá data tó bá ní, ó máa gbọ́ gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀. Kí ló ti fi page ẹ ṣe fáwọn èèyàn? Olórí burúkú, òun fi page ẹ jàjà, òun bá wèrè fọnọ́rẹ́bù, òfin bá fi page ẹ jàjà. Wàláì, àtúbọ̀tán ẹ ò lè dá débi àwọn ọmọ tó tara ẹ̀ jáde. Adónimáwẹ̀yìn, àtúbọ̀tán ẹ kò lè dá débi ọmọ tó bí lọ́mọ, àwọn ọmọ tó bí lọ́mọ. The only thing tí page ẹ wà fún ni pé kó o fi wanki wanki, kó o fi dóko olóko, kó o fi gboko àwọn ẹni ẹlẹ́ni. Tó bá ṣèyàn tán, kó o máa gang fight, kó o gang fight, kó o bully. N tó ń fi page ẹ ṣe nìyẹn, n tó ń fa yí ẹ ṣe nìyẹn. O wá tan ring light, o wá òun fẹ́ fún tó o abáwíkáwí, wàá múra bíi ti wèrè aláwọ̀ kú, ó dàbí ṣúkúdì ẹ́.
Wàá mú gèlè olórí burúkú, wàá dì sórí orí ẹ̀ tó ti tóbi already, wàá tún mú gèlè tó ti tóbi jórí lọ, wàá tún gbé sí 2 feet. Gbogbo height ẹ ojú 2 feet lọ lọ́yàn ṣàǹdé dodo. Àràbù nìkan lẹ mọ̀ ṣe. Ẹ kí máa ń tó bá sórí ẹ ní problem. Ẹ torí pé ẹ fẹ́ búyàn, ẹ máa ṣàràbù. Ẹ mọ̀ ó tọ́, ẹ mọ̀ tẹ́ni yẹn ń ṣe ní nǹkan dáadáa bọ̀, torí pé ẹ fẹ́ sọ̀rọ̀ káwọn èèyàn lè gbọ́ ọ̀rọ̀ rírun tẹ́ ń sọ, àwọn olórí burúkú bíi tiyín tó ń tẹ̀lé yín. Ìwọ tó ò ní nǹkan kan tó fi ń help àwọn èèyàn, ìwọ tó ò ní àǹfààní kankan tó ń ṣe fún anybody, àfi tó bá rẹ́ni méjì tó ń jà, tó bá fẹ́ side ẹnìkan, kó fowó wọ mọ́tò lọ́bẹ̀ lọ́ba gbèjà. Àfi tó bá rẹ́ni méjì tó ń jà, tó bá ti fẹ́ side ẹnìkan, kó torí ẹ̀ kó tan ring light, kó máa kúrú, kó máa ga, kó máa fẹ̀ fún, kó múra lódìlódì. Wàá máa múra bí ìwèrè tán ti wò kú ní psychiatric hospital tó sá lọ mọ́ wọn lọ́wọ́. Ó dẹ̀ péré ní nurse. Ayé ẹ̀ ti bàjẹ́. Ṣé o rí? Mo ní information kan fún gbogbo ẹ̀yin olórí burúkú tẹ̀ ń tẹ̀lé Honorable. Àánú yín ṣe mí. Ṣẹ̀kẹ́ mo ń sọ bí yẹ̀yẹ́ bí ìdánwò ń bí àìfún yín pé wọ́n pile up orúkọ yín lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ́ wà Naija tẹ́ bá ṣe rádaràda yẹn, wo ẹ pẹ́ lẹ́wọ̀n. Ó ti pẹ́ tẹ́ tí ń bá bọ̀. Tẹ́ bá mọ tó wà ńlẹ̀ fún yín, mo sọ fún yín, mo ní èmi Lagos State ni mí o. Lagos State, ọmọ ìjọba làwá. Wo ohun tójú yín máa rí, ohun tójú yín máa rí, ikú mọ́ ọ̀tún yín á bọ́ sí tòsí fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe rádaràda, ẹ̀yin asínwín, ẹ̀yin ọmọ aláìlẹ́ nìkan tó pé tó bá kó yín, kò sí ìyá kankan, bàbá kankan tó máa jáde wá gbà yín sílẹ̀. Ẹ̀wọ̀n yín á gùn ju tọ̀bọ̀ lọ. Wọ́n ń to orúkọ, wọ́n ń tòwé yín lọ́wọ́. Ẹ ti gbọ́, ẹ continue. Àwọn olórí burúkú tó wà nílùú òyìnbó tẹ́ ń bá ṣiṣẹ́, àwọn olórí burúkú tó tẹ́ ń bá àti wèrè Honorable àti gbogbo yín, wọn ò ní bá yín dá sí i. Oníyà yín á jẹ́ ètò pọ̀. Olórí burúkú adónimáwẹ̀yìn, ìyóòfò. Ayé yín ìbàdà náà ni ibi tẹ́ táyé yín bàjẹ́ dé, tẹ́ tí ń kórí burúkú ọmọdé. Àwọn ọmọ yín ò lè dá níyàwó, wọ́n tó lọ ń tọrọ ìyàwó wá fọmọ ẹ̀. Ìwọ ń sọ̀rọ̀ pé èèyàn kan ń raise criminal. Àwọn ta ló ń amẹ́wọ́ ló ń raise criminal? Ẹ́ ta ló ń raise criminal bí ò bá jẹ́wọ́? Ìwọ téèyàn ń ṣorí burúkú láti odindi 4-5 years ago tó ṣe ń kín lẹ́yìn, tó jẹ́ gbogbo àwọn èèyàn tó bá sọ fún pé tó ṣe yẹn ò dá, ó ti tó, wàá tún bá bọ́ta, wàá tún máa bá bú wọn. Àbí bẹ́ẹ̀ kọ́? Ó mọ iye ọdún tó fi ṣe show fún Ìyábọ̀, ó mọ iye ọdún tó fi show fún Pọ̀lọ́, láì ṣe pé wọ́n mú ẹ̀rí. Ìwọ dẹ̀ ń sọ pé nìkan òun fi péèjì tiẹ̀ ṣe nǹkan tó dáa. Kí ni wọ́n fi péèjì ẹ̀ ṣe yẹn? Mo bá yín bò, ojú ẹ̀sìn yín ti rọ, ó ti ṣú o. Gbogbo ẹ̀yin ọmọ olórí burúkú yẹn, ojú ẹ̀sìn yín ti ṣú báyìí, ó máa tó rọ títí ní báyìí ló kù fún yín. Wo, a máa bá yín mu wá bí orí yín á pé wá.
Hello, ẹ káàbọ̀ o sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Mo kí gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá. Ah, ó lágbára, aṣáàkúkó lè dà á kú gbogbo ẹ̀ lọ́tún lọ́sì. Ọlọ́run á ṣàánú wa, Ọlọ́run ò ní fi wá sílẹ̀. Gbogbo làálàá kó kojú ọjọ́ ìkó kúkú ní já sásán. Gbogbo lílọ bíbọ̀ wa kò ní já sásán, kò ní já sásán láṣẹ Èdùmàrè. Ẹ àníri jù bẹ́ẹ̀ lọ lórí ètò. Ẹ ti rí lẹ́ẹ̀kan, mo ń display àwọn aṣọ. Àwọn aṣọ wà lóríṣiríṣi, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí. Ṣàǹkárá ni, ṣé lẹ́yọ ni, àbí ní dozen ni? Báwo lẹ ṣe fẹ́ sí? Mo láwọn aṣọ tó fine tó fine. Ẹ patronize Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Ẹ patronize mi, ojú òní tí yín mi ní wáyé sí. Mo láwọn ọjà tó fine tó fine tó fine. Kódà mi kí mo wọ́ ní tí máa tún display. Tó bá jẹ́ àwọn lace tó mix pẹ̀lú àǹkárá ni ó wà. Tó bá jẹ́ lace lásán, ó wà. Tó bá jẹ́ àwọn àǹkárá ẹ̀rẹ́ with aṣọ òkè lóríṣiríṣi. Ẹ̀yin tẹ́ bá sanra, mo láwọn aṣọ tẹ́ lè lò. Ẹ fọkàn balẹ̀, ẹ pé Lady K. Ẹ̀yin tẹ́ bá sanra dáadáa, mo ní size yín, ó wà available. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni. Ṣé damask lẹ́fẹ̀ẹ́ náà, bá àǹkárá, bá dìrẹ̀, ó wà ń bí ibi gangan ni ó wà, ó wà, ó wà níbí, ó wà, ó wà, ó wà níbí, ó pọ̀, ó pọ̀ yẹ́yẹ́, ó mú yes. So bó ṣe jẹ́ nìyẹn. Ṣé gan, mo dúpẹ́. Àníri jù báyìí lọ lórí ètò. Bákan náà dẹ̀ ní product iléeṣẹ́ TM Natural Herbal, gbogbo ẹ̀ náà wà níkàlẹ̀ ní sẹpẹ́ o. Ẹ patronize Lady K o. Ẹ wá bá wa ra táǹtà, ojú òní tì yín o. Ẹ ṣeun gan ni o. Ó dàbọ̀.